So the time that I want to bath, they now see drug in my body. So they now ask that how the drug come my body. And I tell her that it's the mommy that I'm living with that put it in my body.
Wetin be your relationship with this child?
Àbúrò ẹ, Àlàbá mi ló bí.
Ṣé lóòótọ́ lóòótọ́ ni ẹ̀ ń gbé kinní yìí sí ọmọ yìí lára?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo gbé sí lára.
Nǹkan kan lábẹ́ ọ̀run. Tá a bá sọ pé a ti rí eléyìí, a rí eléyìí rí, eléyìí tún jẹ́ gbáǹkọ́gbì. Lẹ́yìn náà ni ìmíì máa tún yọjú, tá a tún máa mọ̀ pé àá, irú èwo tún rèé? Ọmọbìnrin kan tí wọ́n pè ní Táyé Abbas ní ọwọ́ pálábá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí pé ó ń gbé oògùn olóró. Kò tún wá ṣe pé ó ń gbé oògùn olóró nìkan ò torí èèwọ̀ lọ́n. Ẹ̀yin èèyàn mi, ibo láyé tiẹ̀ wá ń yí lọ báyìí? Ṣáyé ti fẹ́ parẹ́ nítorí àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ah! Nǹkan kù díẹ̀ káàtó. Ó sósó ni lẹ́nu, ó tún bu iyọ̀ sí àmọ́ bá a ṣe fẹ́ ṣe é. Ohun tó jẹ́ ohun ìyàlẹ́nu, tó jẹ́ ohun kàyéfì jù nínú ọ̀rọ̀ ọmọbìnrin Táyé Abbas yìí ni wípé oògùn olóró tó ń gbé kò tiẹ̀ wá ṣe ń pọ́ngbé lásán. Ọmọ ọdún 10 eléyìí tó jẹ́ ọmọ àbúrò ẹ̀ ló tún fi ń gbé oògùn olóró náà. Báwo lèèyàn ṣe máa máa ṣe nǹkan burúkú? Nǹkan burúkú tó tún wá ń ṣe yẹn kò tún wá burú tó. Ó tún wá ń lo ọmọ kékeré. Ọmọ kékeré tí ò tíì mọ ọ̀tún yàtọ̀ sósì. Òun lọmọbìnrin Táyé yìí ló ń lò láti fi gbé oògùn olóró eléyìí tó ń tà. Báwo ló ṣe ń ṣe gangan? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó ṣẹlẹ̀ wípé ọmọbìnrin Táyé Abbas yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ orúkọ, ìbejì ni. Ẹni tó wá jẹ́ àbúrò sí tó jẹ́ Ìdòwú ẹ̀, òun náà ló fi ọmọ ẹ̀ tì í lọ́dọ̀ pé, "À, jẹ́ kí ọmọ mi yìí o kó máa wà lọ́dọ̀ ẹ o," àbí ọmọ àbúrò èèyàn, ọmọ èèyàn náà ṣáà ni. Ló di wípé ọmọbìnrin yìí tó bá ti jí láàárọ̀ tó ti mú ọmọ, ọmọbìnrin ọmọ ọdún 10, ọmọ píníṣín, tó bá ti wẹ̀ fún láàárọ̀ tán, á kó àwọn oògùn olóró oríṣiríṣi tó ń tà, á kó sínú àwọ̀tẹ́lẹ̀ ọmọbìnrin náà, á wọṣọ lé mọ́lẹ̀, á máa mú ọmọ náà káàkiri, tá lọ máa fi já àwọn oògùn olóró yìí sí gbogbo ọ̀dọ̀ àwọn oníbàárà ẹ̀ kó tó di wípé ọwọ́ pálábá ẹ̀ ségi. Ẹ̀yin èèyàn mi, ẹ wá rí pé eléyìí tún yani lẹ́nu, eléyìí yani lẹ́nu jù. Báwo lèèyàn ṣe ń fi ọmọ kékeré ṣerú nǹkan burúkú báyìí? Àti pé irú ẹ̀kọ́ wo gan lèèyàn kọ́rú ọmọ náà? Ṣé àwọn nǹkan oògùn olóró tó tiẹ̀ ń kó sí ọmọ yìí lára yìí, ṣé kò lè ṣe jàǹbá fún ọmọ náà? Ẹ̀yin tèmi, tẹ́ bá wo àwòrán yìí, tẹ́ bá wo fọ́nrán tí wọ́n ṣe lórí ọmọbìnrin, ẹ̀yin náà ọ̀rọ̀ yẹn, màá mọ bó ṣe rí lára tẹ̀yin náà. Gbogbo bá ṣe rí lára yín, ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section.
How old are you?
I am 10 years old.
Okay. Why did this uncle bring you here?
When I go away from the house, so they now see me. So they now bring me to police station. So the time that I want to bath, they now see drug in my body. So they now ask that how the drug come my body. And I tell her that it's the mommy that I'm living with that put it in my body.
Who is that mommy to you?
She's the sister of my mommy.
So how long has she been putting the drug in your body?
The day that I come, all the second day reach the third day.
Like how many times?
She won't know.
I don't know.
She won't know.
How long have you been living with her?
They have not reached 2 months.
Okay. So where are your parents?
You do this?
Yes, sir.
Every day, tell us when you wake up, what happens? When you wake up, wetin your auntie dey tell you? Just tell us the story. When you bath finish.
The time that I bath finish, they They not tell me anything.
What's that now? Sorry, can they do? I'll do.
Go ahead.
Move your hand from where it was now. Come carry am.
The time that if I wake up and I will bathe, Just that she prepare me and she will put it in my body.
Okay. To take it to where?
To take it to shop, and when we reach shop, she will collect it in my body.
She will collect it.
Who collect it from your body?
My elder mommy.
Okay. And give it to who?
I don't know, but she used to sell it.
When you are at the shop, who usually come to the shop to see your mommy?
To collect the thing?
The friend of her, but they no, it's not. She used to sell it. I don't know the person that she used to sell for.
Where is the shop? Do you know where the shop is and the place the buyer is?
I don't know the place that she buy it.
Okay, do you go to school?
No, I've not entered school.
Why? Why have you not entered school?
They are doing exam.
Okay, were you going to school before?
Yes.
What class are you?
Primary 3. Yeah, if I enter like this, I will go to 4.
Okay. Okay, so normally, how do they remove the drug from your body? They will just undress you. How do they do it?
They'll put it inside my private part. I'll first wear pant. I'll now put it there. I'll now wear tight.
So when they want to remove it, how do they go about it?
I'm going to remove it. I'm not going to off that tight. I'm going to put it there. I'm not going to remove it.
So is it a man or a woman who removes it from your body? Who?
Woman.
So what does she do?
How does she remove it from your body?
How does she remove it from you?
It's me that used to remove it for her.
And give it to her?
Yes.
Now, from house, when you are leaving, your auntie will put the thing there. What did she always tell you before she put it?
She said that it's because of police.
Okay, because of police.
Yes.
The police should not do what?
No charge her and to no, because police cannot charge me.
Okay. Okay, so but do they, I hope they don't make you, do they help make you to test it or any?
No. They don't make me to test it.
Where is your own father and mother?
My father have died. My mother is in Ilorin.
Okay.
Okay, so what else do you want to say concerning this issue?
Okay, what do you want the police and the government to do for you to bring you out of this issue?
To go to my grandpa place.
Where is your grandpa?
Is in this Lagos.
Now, anytime they put this thing on your body, are you always happy?
No.
How do you always feel?
I'm going to be feel sad.
Have you complained to your mommy that she should not put it on you?
No.
Why?
Because she will beat me.
Okay, so but does she used to maltreat you? Do they take care of you, like feed you well, meet your demands when you ask for things? Or they don't talk to you when you ask for things? They will just ignore you. How do they treat you then?
They used to treat me well, give me food. But it's school that I know used to go. But I want to go to school.
I hope no man touches you. Does anybody abuse you? Touch you?
No, nobody touch me and abuse me.
Your name, please.
Taye Abbas.
Huh?
Taye Abbas.
Taye Abbas. From where, please?
Agege.
No, no, where you come from?
Ilorin.
From Ilorin. How old are you, ma?
45 years.
Okay. What's your relationship with this child?
Àbúrò mi ni.
You no wan speak Pidgin?
Speak Pidgin.
My sister.
Okay, wait, madam, you no sabi speak English? Abi na this thing cause am?
Your Pidgin.
She no dey speak. Ngwa, speak Yoruba so that e go come. Wetin be your relationship with this child?
Àbúrò, Àlàbá mi ló bí.
Alaba mi, okay, whatever that means. Okay.
That means meaning that she is twins. She is twins. So
Ah, your twin sister pikin. Very good.
No, no. The one born after her. There is this child born after twins. That's what I gave
Una go explain to me later. Madam, wetin
Ìgbà tí mo lọ Ìlọrin, so mummy mi náà, mummy mi, àwọn náà ní kí n mú wá sí Èkó. So ìgbà tí mo mú wá bí oṣù 2 sẹ́yìn báyìí ni mo mú wá. So àwọn ọmọ school, wọn ò tí bẹ̀rẹ̀. Ìgbà tí mo mú lọ bí wọ́n ti fẹ́ lọ school, wọ́n ní tí wọ́n bá wọlé first time, wọ́n fẹ́ gba holiday third time báyìí. So iṣẹ́ tèmi gangan ṣe, mo máa ń ta mineral pẹ̀lú oúnjẹ. So ìgbà tó wá dọ́dọ̀ mi, kò sí àtijẹ́ nágbára.
Mo máa lọ, máa ti lọ sí ṣọ́ọ̀bù yẹn, tí máa ti lọ kó mineral yẹn, máa lọ tà níbì kan. Ibẹ̀ ni èèyàn kan ti introduce kóló yẹn sí mi pé kí n máa ta kóló yẹn, pé ọlọ́pàá máa ń mú yàn. So mo wá, tí n bá ti wá mú kóló yẹn, tẹ́ni yẹn bá ti fún mi, tí n bá ti ń bọ̀ nílé, ibi tí mo ti fẹ́ lọ gbé mineral tí mo fẹ́ lọ tajà, màá wá mú fún òun sínú tight ẹ̀ pé kó bá mi mú sí shop. Tí n bá ti dé shop, màá wá gbà lọ́wọ́ ẹ̀. So ìgbà tó dijọ́ mo travel ní last week, mo lọ sí Ìlọrin. Àbúrò mi kan dé láti Mecca. Friday, àárọ̀ Friday, a ti tún lọ sáwọn station tá a lọ. Wọ́n wá pè mí, wọ́n pè fún mi. Ẹni yẹn pè mí, obìnrin, ó ní àwọn rí ọmọ kan ní Taiwo. Mo wá ní, "À, Èkó ló ti sọnù." Wọ́n wá gbé fóònù fún mummy mi. Mummy mi wá sọ̀rọ̀ pé Fatima tẹ́ ń wá, because mo ti sọ nílé náà pé mò ń wá. Wọ́n wá ní pé kí n máa lọ sí police station ní Pen Cinema. By that time, èmi ti dákú ńgbà yẹn. Ìgbà táwọn èèyàn máa lọ tán máa dé, wọ́n sọ pé àwọn ò rí ẹni yẹn níbẹ̀. Mo wá ní rárá pé ibi táwọn lọ yẹn kọ́ lọ́ sọ fún mi pé ó wà. Fúnra mi ni mo lọ sí station yẹn torí ọmọ tán ló ti kú tí mo wá sọ, tán wá sọ pé ó wà ní station ni mo ṣe lọ wò ó.
Okay, why were you arrested?
Wọ́n arrest mi.
Okay, why were you Why were you invited?
Èmi ni mo lọ fún ara wọn invite mi. Mo ń wá ọmọ ni mo fi lọ síbẹ̀.
Nígbà tí wàá débẹ̀?
Ìgbà tí mo débẹ̀ ni wọ́n wá sọ pé ṣé mi ni Táyé, ṣé mi ni mummy ọmọ? Mo wá ní ẹ̀. Wọ́n wá ní pé ìgbà táwọn fẹ́ wẹ̀ fún, àwọn wá bá kinní nínú tight ẹ̀.
But why were you using the child to traffic drugs?
Kí ẹ lákọ̀ọ́kọ́ náà, kó tó di pé
tí ẹ fi fi ọmọ yìí ṣe okòwò olóró yìí?
Mi ì fi ṣokùn owó, Mi ì fi ṣògùn olóró, kò bá mi ta ọjà.
But she just said that.
Ok, kí lèròǹgbà yín kó tó di pé ẹ fi Colorado sínú tight?
Báwo ni Colorado yẹn ṣe dé ara
Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn pé tí n bá fẹ́ kọjá níbi junction ilé wa yẹn, mo máa ń fún.
Okay, sorry.
Àárọ̀ ọjọ́ tó fẹ́ lọ ra búrẹ́dì yẹn, ẹ ti fi sí lára, ẹ ti ń lọ shop.
A ti ń lọ shop, a ti ń lọ
Ṣe wàá gbọ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ni, kí ni ẹ wá fẹ́ ṣe báyìí? Then kí lẹ dẹ̀ fẹ́, kí lẹ rò bí yóò lè ṣẹlẹ̀ ńsìn?
Ṣé lóòótọ́ lóòótọ́ ni ẹ ń gbé kinní yìí sí ọmọ yìí lára?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo gbé sí lára.
Kí lẹ fi ń ṣe?
Madam, speak out now.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo gbé sí lára.
Àtìgbà wo dẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ sí ní gbé Colorado yìí sí lára?
No, òun ṣẹ̀ṣẹ̀ dé níbi 2 months ni, mineral ni mò ń tà tẹ́lẹ̀. Mo sì ń tà náà up till now.
How long has she been using her? Has she said it?
Yes, she said 2 months. That's what she just said now.
Ó ṣẹ̀ṣẹ̀ dé.
Sorry, madam. Is it 2 months every day or how many times a week?
Èmi náà máa lọ ń ta ọjà, kò ń ṣe ojoojúmọ́.
Níbo gangan lẹ ti ń ra oògùn yìí lágbègbè?
So tí o bá ṣe ẹ̀mẹ́lòó lọ́sẹ̀?
Ní
Ẹ̀mélòó lọ́sẹ̀? Yes.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí kinní yẹn ṣe wà lọ́wọ́ wọn yẹn, 70,000 ni. Tó bá tán náà ni, kì í ṣe pé bóyá ó ń tán lójoojúmọ́ àbí every day, kò ń tán lójoojúmọ́. Kò ń ṣe ọjà kan tó ń.
Okay, sorry, there's question I want to ask. Is it each person that wants to buy that will take it from the girl, or the girl just goes to supply a particular person?
Ẹ gbọ́ nǹkan tó sọ.
Ṣé èèyàn kan
Tẹ bá ti ní oníbàárà, ṣé ẹ máa mú ọmọ yẹn lọ sí kọ́nà kan lọ yọ?
Rárá.
Tàbí ó léèyàn kan pàtó, èèyàn kan pàtó tẹ́yìn kó gbogbo ọjà yẹn fún?
No.
I have a question. Okay,
Let her answer this.
Rárá, kinní yẹn kò bá mi ta, èmi ni mo, wọ́n kàn máa ń bá mi fi gbé kọjá ni, kí n fi kọjá sí shop.
Lọ sí
Láti bo?
Láti ilé. Èmi ni máa ń gba nǹkan mi lọ́wọ́ ẹ̀, kò bá mi ta. Oko Ọba.
Saying that the child does not sell. Only a courier.
To deliver.
From home to shop.
To shop, to shop. So she does the supply.
Okay, just to be.
That's because they are going to pass through a police checkpoint.
Okay. Okay, so do you have children?
Ṣé lọ́mọ, ṣé iná
You understand though?
So before now, how Before now, how were you transacting this business?
Were you using your children?
Before this girl came, before this girl came.
Báwo lẹ Báwo lẹ ṣe ń ṣe?
Wọ́n mi tí ì ta ọjà yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n ti introduce ẹ̀ sí mi.
So ṣé ká wá sọ pé nítorí ọmọ yìí
How much have you made from the business?
Èló lẹ ti rí lórí ẹ̀?
Mi ì tí ì rówó lórí ẹ̀, wọ́n tẹ̀lé mi lọlé, mi ì tí ì rí owó kankan.
Ṣé ká wá nítorí ọmọ yìí sì lẹ ṣe wá bẹ̀rẹ̀ ọjà oògùn olóró yìí?
Rárá o.
Ó ṣe wá jẹ́ ọmọ yìí lẹ wá ń lò nígbà tẹ̀yìn láwọn ọmọ títí yín.
Àkọ́bí, ọmọ ọdún mélòó làkọ́bí yín?
Emphasize, emphasize, emphasize.
Yes, that's why we are now asking that.
2004 ni mo bí.
Why has she not using
2004 ni mo bí wọn.
2004 làkọ́bí lẹ bí àkọ́bí yín. Ok, kí ló dé tẹ́ ẹ̀ lo àwọn ọmọ tí yín gangan wọn tẹ́ bí inú ara yín?
Àbí ẹ ti ń lò wọ́n tẹ́lẹ̀?
Mi ara torí mi ì lò wọ́n. Mi ì lò wọ́n.
Wà?
Ẹ̀kan wà ní ibi ìbà, ẹ̀kan wà ní Ìlọrin.
Ilé tó wà níbà yẹn, ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Kí ló dé tẹ́ ẹ̀ lò ó tó yẹ pé ọmọ ilé ẹ̀ ń lò nígbà tó ọmọ ẹ̀ ti dọ́dọ̀ yín?
Kò ń ṣe pé ojoojúmọ́ lọmọ yìí máa ń bá mi ṣe.
Ẹ gbọ́ ni, ọmọ yín gbé lọ́dọ̀ yín báyìí pẹ̀lú ọmọ yìí?
Àwọn náà máa ń wà ní, wọ́n wà ní Ìlọrin.
Wọ́n wà ní Ìlọrin. Bọ̀ ilé tó ń gbé pẹ̀lú yín sì lára àwọn ọmọ yín tẹ́ ẹ̀
Ó ṣẹ̀ṣẹ̀ dé ní, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀, ìgbà wo ló dọ́dọ̀ yín?
A jọ dé láti Ìlọrin ní ọjọ́ Tuesday.
Ẹ jọ dé láti Ìlọrin ọjọ́ Tuesday.
Ok, ẹ jọ̀ọ́ mà, ta lẹni tó fi ọ̀nà ọjà yìí hàn yín?
Azeez.
Azeez, ibo ló ń gbé?
Mi ì mọ ilé ẹ̀, but ibi tí gbogbo wọn máa ń wà, Akérèlé ni, mi ì mọ ilé ẹ̀. So torí wọ́n ti pè é, a ti lọ bẹ̀.
Ìgbà wo ló fi ọ̀nà yìí hàn yín?
Ó ti ń lọ bí inú oṣù, ó náà, ìyẹn náà ti ń lọ bí oṣù bí 3.
Bí 3, ká ní ibẹ̀ oṣù ní bí i May nìyẹn.
Mi ì mọ.
Okay. He said the person that introduced her to the business is Azeez.
Ẹ̀yin gangan fúnra yín, ibo lẹ̀ ń gbé lágége fúnra yín? Kí lórúkọ nọ́mbà ilé, kí lórúkọ street?
Number 16. Mo ti dárúkọ.
How do you feel now that
Nísìnyí tọ́wọ́ òfin ti bà yín, now that she has been arrested, how does she feel? Báwo lẹ ṣe rí sí nígbà tí ọwọ́ àwọn ọlọ́pàá ti wá tẹ̀ yín báyìí?
Dáríjì mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, a ti jẹ́ ni. Dáríjì mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, a ti jẹ́ ni. Ń jọ. Gbogbo àti àwọn ọlọ́pàá lọ, gbogbo wọn ti sá lọ. Wọ́n ti lọ. Kíní ni mo wà tẹ́lẹ̀, Pen Cinema. So ìgbà tá a lọ, gbogbo wọn ti sá lọ.
Akérèlé yẹn, ibo ló wà náà?
Agége.
Agége.
Ok, ní kúkúrú èdè ń sìn, àmọ̀ràn yín ń sìn fún àwọn tó jẹ́ pé àhádùn àmọ̀ràn Nísìnyí tẹ́ ti wà lákòlò ọlọ́pàá ń sìn yìí, kí làmọ̀ràn yín fún àwọn tó wà ń ta tọ́wọ́ ò tí ì bà?
Àwọn tó ń ṣe irú nǹkan báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò mọ̀ pé nǹkan tó ṣe kinní báyìí ni, torí mi ò ń ta nǹkan báyìí tẹ́lẹ̀.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ni.
Okay, madam.
Mo ní àwọn tó wà ń ta ń bẹ̀ tọ́wọ́ ò tí ì bà. Ẹ fún wọn nímọ̀ràn.
Eléyìí ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, mi ì tiẹ̀ mọ ibi tí mo fẹ́ darí ẹ̀ sí. Ìmọ̀ràn mi kan tí mo fẹ́ ká mú jáde lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin òbí, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, ẹbí mi ni, ìyẹn ò tí ì tó nǹkan téèyàn máa máa fọmọ fún èèyàn fún o. Ẹ jẹ́ ká mọ àwọn ẹni tá a máa máa fọmọ wa sí lọ́dọ̀. Ẹ jẹ́ ká rí i dájú pé èèyàn àtàtà, èèyàn tó ṣe é fọmọ kékeré tì, òun náà ni wọ́n, kó tó di wípé a máa fọmọ tì wọ́n. Torí tó bá jẹ́ pé ọmọbìnrin yìí, ṣé ó lè jẹ́ ọmọ bíbí inú tiẹ̀ kó máa fi ṣe irú nǹkan báyìí? Kò tiẹ̀ lérò pé nǹkan tóun ṣe yìí, ah, irú jàǹbá wo ló lè fà sí ayé ọmọ yìí? Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké, gbogbo nǹkan tá a bá ń ṣe lójú wọn pátá làwọn náà máa ń fẹ́ dán wò. Fún gbogbo àwa tá a bá ní àwọn ọmọ kéékèèké láyìíká, ẹ máa rí pé tẹ bá ní orin kan tẹ́ ń kọ lọ́jọ́ kan, lọ́jọ́ kejì níwájú ọmọdé, tó bá máa fi dọ́jọ́ kẹta, ọmọ yẹn á kọ́ jù yín lọ. Tó bá ní ìṣe kan tẹ́ ń ṣe lójú ọmọdé, tó bá yá, ọmọ yẹn á ṣe ju bẹ́yìn gan ṣe ń ṣe lọ. Ó wá yẹ ká ṣọ́ra àbí kò yẹ ká ṣọ́ra bí fún gbogbo oríṣiríṣi ìwà tá a máa máa wò lójú àwọn ọmọdé? Ẹ̀yin òbí, ẹ̀yin ni kẹ́ ẹ súnmọ́ bí ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú gbogbo bá a ṣe ń tọ́ àwọn ọmọ wa. Àwọn tá à ń fọmọ wa tì, ẹ jẹ́ ká ṣọ́ra o.
This goes to show the success that collaboration with members of the public is yielding. Oftentimes, we tell Lagosians to always inform the police when they find something amiss going around them. So it happened that a girl was found roaming the streets, and a good neighbor brought her straight to the station because the girl apparently was lost and could not find her way back home. So they took her to the station and she complained that she was being maltreated at home, and that's why she ran away at the first opportunity of running an errand. And while trying to take care of the child to have a bath, to make her have a bath and have a change of clothes, it was discovered that drugs were hidden in her panties, and that prompted further questions, which revealed that it has been an ongoing occurrence with the girl. So we had to extend the investigation to her home, and we were able to bring her guardian to the station.
That's Pen Cinema Division. And good enough, she did not deny it. She admitted that that had been a way of to courier her drugs from home to the shop where she eventually sells them. So that's why we're here today to expose to Nigerians the methods used by drug barons to have these drugs sold and to make people watch out and also further collaborate with us in the fight against drugs and other crimes in society.